Oh my God.
Mr. Mark.
Yes, doctor.
Ṣe rí láti jẹ́ tàtẹ́ ti gbé ẹnìyẹn wá sí mi báyìí. A ti ń fún ní necessary treatment tó yẹ ká fún. Though wọn ò tí ì sọ̀rọ̀, wọn ò dẹ̀ tí ì lajú. But mo assure yín pé wọ́n máa wà okay.
Kò tí ì sọ̀rọ̀?
Wọn ò tí ì sọ̀rọ̀ rárá.
Ẹ dẹ̀ yẹn assure mi pé máa wà okay?
Well, wọ́n máa wà okay.
Very well then. Nígbà tí ẹ ti assure mi sìn pé ó máa wà okay, a máa dúpẹ́ fọlọ́run. But ẹ jọ̀ọ́ sir, máa fẹ́ kẹ́ ẹ jọ̀ọ́ kẹ́ bá mi fún ní ìtọ́jú tó péye. And if there is anything at all tẹ́ fẹ́ kí mi ṣe, please don't hesitate to call me.
Well, Ọlọ́run máa fún wa ṣe. Ẹ ṣàfọkàn balẹ̀.
Thank you very much, doctor. God bless you, sir.
It's a pleasure.
Àbó máa gbọ́ ni, babe.
Kí ló ṣẹlẹ̀?
Ọládùnní máa pè mí nsìn.
Ẹ́ mo understand. Ibo ló sọ fún ẹ pé òun wà? Kí ló sọ fún ẹ pé ó ṣẹlẹ̀ sóun láti 5 days ago?
Èmi rèé, ìwọ rèé o. Mi ò ní ìdáhùn sí gbogbo ìbéèrè tó ń béèrè lọ́wọ́ mi yẹn. N tó kàn sọ fún mi nígbà tó pè mí láìpẹ́ yìí ni pé káàbọ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ò dẹni àgbégbìn bí èbùṣù. In fact, ṣe tó fẹ́ gbọ́, kò fi nọ́mbà ẹ̀ pè mí.
Níbo ló wá lè wà báyìí o?
Ká máa retí ẹ o. Just me gan, I don't know.
Ọládùnní, kí ló ṣẹlẹ̀? Bó ló ti ń bọ̀ ẹ́?
For good 5 days.
Ká wọlé.
Ẹ jẹ́ ká wọlé. Ó ní àwọlé, kí ló ṣe wọ́n náà?
Okay o.
Ilé àwọlé. Ọládùnní, ó dẹ̀ ṣàlàyé tó ṣẹlẹ̀ fún wa.
Ṣebí fóònù mi tí mo sọ fún yín pé mo gbàgbé sí laboratory níbi tí mo ti lọ ṣe experiment pẹ̀lú àwọn biology student ni mo ní mo fẹ́ lọ padà lọ mú. Bí mo ṣe ń lọ báyìí lọ́nà àárín igbó ta máa ń gbà lọ sí school yẹn, bí Bọ̀bọ́lá àti Jíbọ́lá bó ṣe yọ sí mi nìyẹn tó bẹ̀rẹ̀ sí ní lé mi. I swear to Almighty God. Kò kí n ṣe nǹkan kékeré ni mo sọ fún yín yìí o. Nǹkan tí mo sọ yìí ṣe nǹkan kékeré, Ọlọ́run ló yọ mí lè ní o.
Yes, sir. Ẹ ṣe wọ́n jẹ́ sir. Bẹ́ẹ̀ ni sir. Ẹ wò, máa pè yín fúnra mi sir, ṣe gbọ́. Yes, sir. God bless you, sir. Thank you, sir.
Ta lẹni yẹn?
Ọládùnní, you don't need to get yourself confused. Hmm? I think this guy is okay for you.
Àbí o, he is handsome and okay. Ó níṣẹ́ ẹ̀ lọ́wọ́. Àbí ṣé bí wọ́n lọ sọ pé real estate business ló ń ṣe?
Yes, but see, babes, I do not have any feelings for him. Mo appreciate ẹ gẹ́gẹ́ bí olóore mi, ẹni tí Ọlọ́run lò fún mi. But
But what?
But what again? Ah ah, Ọládùnní, èyí ò kí rẹ́fọ̀n ta lẹ́ẹ̀mejì. Mi ò ní kó force ara ẹ̀ láti love ẹ. Ah ah, no, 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 no. Let the situation prefer solution itself.
Èmi ṣáà mọ̀ pé alẹ́ ní báre lọ́lọ́run. Tí ò bá nídìí, ẹ lè pàdé náà. Àbí ọkùnrin mélòó ló lè help èèyàn nínú wàhálà tó sọ pé ó débẹ̀ lọ́jọ́ yẹn?
I'm confused. I don't even know what to do. Because mi ò lè lá ẹnu mi sọ fún wípé mi ò ṣe. The only thing tí mo sọ fún ni pé kó fún mi ní sometimes kí n fi àmì kí n fi ronú jinlẹ̀, because mi ò fi jẹ́ kó dàbí pé mo fi ojú olóore mi gúngi.
Relax, my dear. Má jẹ́ kí yẹn ṣe é ròyìnròyìn. Let the situation comes naturally.
Nǹkan tó sọ fún mi sì ni wípé kí n farabalẹ̀, kí ẹ̀fúùfù lẹ̀lẹ̀ kó da orí ewé kó síbi tó bá fẹ́.
Ta ni ẹ?
Babs.
Oh, Babs.
What's up?
You're welcome. Báwo ni díẹ̀?
I'm good. What's up?
I'm fine.
Mo rí ńkọ́?
Mo is not around.
Níbo ló lọ?
Ó lọ sí mall. Ó dà pé ó fẹ́ pick few things to need.
But I can smell Oladuni's perf. Princess Ọládùnní ń sọkàn mi kúlúkúlú.
Presence?
Ọládùnní, jáde nínú bedroom tó ti rẹ̀ mọ́ ẹ̀.
What is your problem? Sọ fún mi, kí ni ìṣòro ẹ? Kí ló dé? Haven't I told you pé mo ò ní interest in dating you? Can't you just get that into your skull?
Date? Have I ever asked you to date me?
Ask me that again.
Ọládùnní, èmi ò date ẹ, mo fẹ́ fẹ́ sílé ni, mo fẹ́ fẹ́.
You're sick upstairs. Something is wrong with you. Ó yà wẹ̀rẹ̀ ni, kí ló dé gan-an? Ẹ̀ẹ́dẹ̀ gbà mí. What? See, o máa rí púpọ̀ ojú mi o. Tó bá rí púpọ̀ ojú mi, ò ní dúró o. I swear to Almighty God, ò ní dúró o. I'm warning you now. Stop following me around. Okay.
Calm down. Calm down. Ọládùnní, you know me well. Me fully. For any 3 days. Otherwise.
Is that a threat? Ẹ̀ẹ́dẹ̀ gbà mí. Ẹ ń wò mí ràn ni.
3 days. 3 days. Ẹ fi pé folio mean harm pẹ̀lú bó ṣe threatening ẹ̀ yìí.
Not even that. See, I'm getting suspicious of this guy. Are you sure pé kò ní nǹkan kan ṣe pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ sí ẹ days ago?
Ọládùnní.
There is fire on the mountain.
Serious one. Serious one.
Just calm down, girl.
I know what to do.
Calm down.
No, I know what to do.
I think the best thing we can do is to change your school. Bóyá kó lọ parí ẹ̀kọ́ ní institution mi.
Baby, mo ní láti change school mi. I believe èmi ni máa mọ̀ wọn ara mi, ni máa mọ àwọn èèyàn tó máa súnmọ́. I think that's the best.
Are you sure you'll be able to handle the situation perfectly?
Yes. Ṣòtú kò sí nǹkan kan tó máa ṣe mí. Nígbà t'Ọlọ́run bá wà pẹ̀lú mi, I'll be okay.
Tèmi yé mi o, mo mọ reason tí mo fi ń sọ bẹ́ẹ̀. Mo ní fẹ́ kí àwọn cultist kọ́kọ́ jẹ ẹgbẹ́ mọ́ mi lọ́wọ́ bẹ́ẹ̀.
Just like that. Baby, ṣòro, tójú tìyẹ, òun làparò mi ló fi ríran báyìí. Kò sí nǹkan tó máa ṣe mí now. Baby,
Yes.
o ṣáfẹ́ kan jí mi gbé mọ́ ẹ lọ́wọ́. Is that it?
I am not scared. Ẹnì kankan lè jí ẹgbẹ́ mọ́ mi lọ́wọ́. Ẹni tó bá jí ẹgbẹ́, òkú àparò ló gbé yẹn. Àwọn Yorùbá dẹ̀ ní ẹni tó bá gbókú àparò ti gbà pọ̀n.
Mm-hmm. Sure. Love you, baby.
I love you too, angel.
Èmi ni mo ní ẹ́. You're for me to take.
Thank you, love.
I love you.
Me too, baby.
Because I love you does not mean you can insult me. Fẹ́ kó rántí pé kò síbi tí owó jẹ́ mi tó.
I was like, kí ló ń ṣẹlẹ̀? Ṣé sì ni mo rí inú school láì máa gba change yìí?
Ọládùnní ní nǹkan tí mò ń ṣe lọ́wọ́ tó bá ti wà successful, every day làwọn máa yẹra.
Wow, that would be nice. Jọ, ṣé òye máa ń sọ bó ṣe máa ń sọ ń gbà wípé you want to travel places, you want to explore, ó ṣàfẹ́ máa ṣàyàlà travel all over the world, ṣó yìí ní lọ́kàn ṣá?
Sure now, at least, but mo ti change mind mi.
Why?
Because I will start to work here as an assistant lecturer at the psychology department by next month.
Congratulations!
Thank you, my dear.
Ìyẹn máa túmọ̀ sí wípé àwọn máa bá òfin láti sìn lọ ni because you are one of our junior lecturers.
Ìwọ jẹ́ ló mọ̀.
Hello. Steve, meet my friends. This is Damilola.
Hello.
And Odunayo. Meet Steve.
I'm Steve. You guys are looking nice.
Yeah, thank you. You know
Ẹ kú tọ́jú ọ̀rẹ́ yín.
I'm Steve. I need my love because I need lecture in class. Okay.
All right.
I'll give you a call.
No problem.
Take care of you.
Yeah, you know my love.
So, Take care of you.
All right, no problem. Check on you.
Yeah.
All right.
You have less than 72 hours to yield to my request. Else, something precious shall be taken away from you. Ta ló kọ irú ìwé burúkú yìí sí ẹ?
Èèyàn kan ṣoṣo tí mo mọ̀ pé ó lè dárú ẹ̀ láṣà, òun ni Babs. Babs Arówólò.
Then we should report him to the school management.
No. Mi rò pé that's the, I mean, nǹkan tó yẹ kí n ṣe nìyẹn because àwọn management tá à ń sọ̀rọ̀ yìí, most of them are back up fáwọn court guys yẹn. I'm telling you.
Maybe we should change your school.
No, I don't think so. Instead, bóyá kí n bá bọ̀bọ́ yẹn sọ̀rọ̀. I mean, bóyá he's gonna understand me and he will stop bothering me. Eh?
Baby, are you sure your decision is good enough to get him off your back?
Let me try.
Okay. Hey, hey, hey. Smile, please.
I'm scared.
No, you don't have to be. We're in this together, and I love you.
And I love you more. Thank you for always being there.
I love you, man. Let go.
Sorry. Yeah, I want to ask you this question. Sorry, ṣé o lè sọ bóyá mommy get herself involved in any business before she died?
Mummy ò kì í ṣe èèyàn tí ó ní wàhálà rárá. Wọn kì í gbé ní bòdì jẹ́. Jẹ́jẹ́ wọn náà máa ń lọ. In fact, mo lè sọ pé láti ọjọ́ tí mo ti dáyé, mo ò yẹ rí mummy kan bẹ́ẹ̀ ní bòdì jẹ́ rí. She's just an easy going person.
Èèyàn jẹ́jẹ́ ni mọ́mì o, wọn kì í báyàn fa wàhálà rárá.
Are you sure?
Yes, sir.
Okay. Auntie, once again, and bros, mo kí yín o, I'm so sorry. Mo kí yín. Ẹ kú àtẹ̀mọ́ra. A ní rírọ̀ ẹ̀ mọ́.
Àmín.
Gentlemen, sorry, mi mọ̀ bóyá iná ní idea probably if or ó ní nǹkan tẹ̀ fura sí.
Anybody, àǹtí ìṣe ní wàhálà.
Àǹtí ò kì í bẹ́ anybody fa wàhálà rárá.
At all. Maybe you should just try to have a very deep think and Pé o lè rántí bóyá mummy or who did you suspect something?
No, not at all. Not at all. I don't suspect anybody. But the only person tí mo mọ̀ wípé mo ní little argument pẹ̀lú ni Babs Arowolo.
Babs Arowolo.
You're coming.
Yes.
Who is that? And who are they?
They're my friends.
So, ó túmọ̀ sí pé àwọn náà mọ Babs Arowolo.
Yes.
Sister, sorry to bother you. We are here to investigate the death of Mrs. Badejobi.
Yeah, please do come in. Please come in. Yes, we were discussing something about Babs Arowolo before you came in. Joe, can you please put some more light to it for me?
Babs Arowolo. Babs Arowolo. Wọ́n ti kú látọ̀sán àná, sir.
What? Ah, please, kí ló pa?
Ah, wọ́n ní accident ní side Ẹlẹ́yẹlé.
Accident? Sorry, please. My dear, time wo gangan ni o gba call mọ́ mi?
I can't remember. But mommy called me. She called me when I was in school. It's about 3:38 p.m.
3:30 p.m. And please, sisters, time wo lẹ̀yin gbọ́ pé Babs ní accident, as in time wo lẹ gbọ́ pé?
Ẹ sir, àwọn tó wà ń bẹ̀ sọ pé bí nǹkan bí aago 4 ọ̀sán àná ni, sir.
Aago 4 ọ̀sán àná. You got a call from Dr. Musiku for 3:30 38 p.m. Ẹ̀yin gbọ́ pé wọ́n Babs kú ní around 4 p.m.
Sir, yes, sir.
Something's fishy there. Ẹ pé time between Ẹlẹ́yẹlé and Jericho, and which I believe pé Jericho làwa wà yìí. Àbí?
Bẹ́ẹ̀ ni, sir.
Good. It's just 20 minutes drive.
Yes, 20 minutes.
And you got a threat about 72 hours. Yeah, I begin to suspect something, something. Anyway, sister, we're so sorry once again. Despite that the Bob is late, it still remains our suspect. Àmọ́ dá yín lójú pé ìwádìí wa ò ní dúró. Just take heart, take heart. And please, ẹ̀yin ọ̀rẹ́ mi fẹ́ kẹ́ ẹ jìnnà sí i. And uncle, please make sure she's getting herself together. Yeah. Once again, I'm Inspector Monday Abiose. I think I should be on my way now.
Thank you, sir. Thank you, sir.
Baby, jọ̀ọ́ má bínú, mo ń bọ̀. Okay. Aládùnní, gẹ́gẹ́ bí ìlérí tí mo ṣe, mo ń ṣètò ǹsìn àti ṣe àwọn nǹkan kan fún ẹ tó máa mú ẹ̀kọ́ ẹ rọrùn fún at least ọdún kan tó kù tí wàá lọ ní yunifásitì.
Oh, wow. Thank you so much. I appreciate it always. And mo dẹ̀ gbàdúrà wípé gbogbo àdáwọ́lé ẹ̀ báyìí a máa yọrí sí rere agbára Ọlọ́run.
No, it's nothing. Èmi kọ́ ló yẹ kó dúpẹ́ lọ́wọ́ mi. Ṣáà kò máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fi wá tìra wa. He has his purpose for bringing us together. Like I promised earlier, here is the key to the car I promised to buy for you. Come on, take it.
Thank you so much. Mo tún dúpẹ́ sí lọ́wọ́ ẹ lẹ́ẹ̀kan sí fún gbogbo àdúrótì ẹ láti ìgbà tí mọ́mì ti kú.
And even when she was alive.
Oh no, it's nothing. Everything for you. Baby, ṣé tailor dẹ̀ ti parí aṣọ ẹ̀? You know you must look wonderfully gorgeous. Or should I say, you must dress gorgeously lọ́jọ́ birthday ẹ̀.
Mi ti rántí pé.
Honey, are you alright?
Why?
Yeah. I don't know. I can't lay my finger, I can't place it. But you're looking very dull. You're like something is bothering you. Is there anything you want me to do for you?
Birthday yẹn ò kàn kankan wù mí ṣe mọ́ ni.
Why?
Nothing.
Honey, are you thinking about mommy again? See, you have to let it go. I understand the pain. At least she's a mom. But ó ní láti fi ìrònú ṣe rẹ léṣe o.
It's fine.
My baby girl, my baby girl, my baby girl.
Hello. Excuse me, lady. Excuse me, lady. Hello. Ó gbàgbé ilé ìsinmi rẹ̀ lórí.
Silliness.
Na the bag wey Mark buy for her na I carry give am. Nurse just throw am on top me. Wetin happen?
She dey craze? My brother, I don't know. She dey mad, she no know you.
Why she no go know me? Ma!
But Ọládùnní, ó ṣe máa ní reason tó ṣe sọ pé ò ṣe birthday mọ́.
Èmi gan ti ń bi léèrè látàárọ̀, kò sọ anything.
She may need some private time tó máa fi ronú fúnra ẹ̀. So Damilola, ìwọ dúró tì. You can excuse her.
It's all right.
Oh, good Lord. Honey, I have a meeting to attend this morning by 8:30 and it's already 7 a.m. And the venue is about 1 hour 30 minutes drive. Baby, ṣé mo sọ fún ẹ lálẹ́ àná pé kó jọ kó jí mi láàárọ̀ yìí?
Mo fẹ́ jí ẹ, but ìgbà tí wọn náà sọ̀rọ̀ ẹ di Ronaldo lálẹ́ àná tó ń gbó mi jìgìjìgì, èmi gan ó ti rẹ̀ mí fúnra mi.
It's okay, it's okay. Jẹ́ kí n sáré lọ́wọ́ ẹ.
She's likely to be an obstacle in the future. It seems she doesn't like me. Ah! Mark ti pa mí. Mark ti pa mí. Mark ti pa mí. Mark ti pa mí. Steve. To be executed. I hate guys clinging on my girl. Ah! Ah! Mark ti pa mí. Mark ti pa mí. Mark ti pa mí. It's a threat. It's a threat. Mark ti pa mí. Mark ti pa mí.
Hey.
How are you, Uncle Mark?
I'm fine, thank you. Please, is Oladunni in?
Rárá sir, kò sí rárá sir.
Ibo ló lọ?
Ẹ ó wà lọ́dọ̀ uncle ẹ̀ tó ń gbé nígboro, so kò sí ní lodge. In fact, ibẹ̀ ló máa ń gbà wá sí school.
Uncle ẹ̀ tó wà ń gbòòrò. Jọ ṣé ẹ lè júwèé bẹ̀ fún mi?
Àwa gan mọ̀ bẹ̀, ó ẹ̀ṣẹ̀ promise pé màá mú wa lọ ní weekend ni.
Weekend.
And tó bá ṣe pẹ́ pé kẹ́ tó máa bọ̀ ni, ìbá sọ bí tó wà fún yín sir.
Maybe.
All right then, I'll call her. Thank you anyways.
Thank you too. Have a nice day.
Bye, sir.
Yeah, bye.
Oladunni, with all you've told me about Mark, I envisage a looming danger. And as a psychologist, I will suggest you tread softly with him and pretend as if you know nothing about all his activities.
Steve, I don't ever want to have anything to do with Mark. Ever. Mi ò fẹ́ lọ sílé Mark mọ́. Mo ò fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀ mọ́ tí ayé bá ń jẹ́ ayé. Nothing on earth tó máa ever pa èmi pẹ̀lú Mark pọ̀ mọ́. Yes.
Mi sọ pé kò lọ rí.
Àbí kò bá ṣe anything. But wàá fún mi ní time díẹ̀ láti ronú sí nǹkan tí mo máa ṣe. So during that time, tó bá pè ẹ́, pick call ẹ̀, kò bá sọ̀rọ̀, but má lọ rí. I know it will be difficult. You just have to do it.
Steve Oshigo, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
You're welcome.
I'll try.
Also, mi ò fẹ́ rí ìwọ nìkan kò dárìn mọ́. Tó bá ti ń lọ anywhere, make sure pé èèyàn kan àbí méjì ó tẹ̀lé ẹ. Keep it in mind. Ọ̀rọ̀ yìí ti di ikú ń dẹ̀dẹ̀dẹ̀, dẹ̀dẹ̀ ń dẹkún.
I'll do as you said. Thank you so much.
You're welcome. Àwọn ọ̀rẹ́ ńkọ́?
They are fine. Wọ́n wà ní campus.
Well, bí a kì wọ́n náà wọlé ẹ̀sìn kọ́ lọ dress up, jẹ́ ká máa lọ. Kí n drop ẹ sí school.
She knows nothing about my moves.
But kí ló fún wọn ní ìdánilójú pé kò mọ nǹkan kan nípa ẹ̀?
Yeah, Mark, to be candid with you, I'm still worried about her statement. I'll kill you and I'll be a killer too. Ìtumọ̀, you have to make sure you see her. Torí ejò ṣe ń dé mọ́fìlà ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹni bá dẹ̀ mọ̀ ṣe ń jẹ, ó gbọ́dọ̀ mọ̀jú ẹ̀yọ̀ kó má bàa yọ lẹ́nu.
And kò dẹ̀ make sure pé ó fọ̀rọ̀ wá lẹ́nu wò kó má lọ máa fọgbà yànga nígbà tó bá ń kà bòròbòrò.
No. No, kò mọ̀ mí. I am very sure pé kò mọ̀ mí. I think she is bothered about something. Whenever tá bá ti ríra, ó máa ṣàlàyé nǹkan tó ń ṣe fún mi. But I'll see her.
Better do.
And má dẹ̀ jẹ́ kí tiwa di sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o.
Ah, okay.
Ṣé time pé lecturer kan fún mi, time yẹn ti lọ. Nísìnyí báyìí, tẹ́ bá ti wà confident about nǹkan tẹ́ kà, tẹ́ dẹ̀ make sure pé ẹ rí kọ́lẹ̀, kò sí lecturer kan tó lè fail yín now. Àbí pé lecturer kan torí pé kò get down pẹ̀lú mi, ó máa fail mi. No, kò possible mọ́ because Nigeria University Commission wọ́n ti kọ́ gbogbo nǹkan bẹ́ẹ̀. So lecturer kan, kò sí lecturer tó lè bá yín sọ pé ẹ torí pé ò get down pẹ̀lú mi, dẹ̀ máa fail ẹ̀. It's not done.
That's great. God bless Nigeria.
Amen.
So I want to believe pé Nigeria University Commission wọ́n ti curb pé kí àwọn universities kan máa strike just anyhow. I mean, kó jẹ́ pé University of Abuja ó máa strike nsìn, University of Lagos máa sọ pé àwọn fẹ́ bá wọn join sympathy strike.
Sure, nothing like that anymore.
We are happy o. Olúwa máa ṣe ń wo Nàìjíríà ti ń dá o. Wow, so excited. Ẹ jẹ́ àkàwé wẹ̀jọ.
What do you think I should do now? Steve, I'm afraid.
You call him. Yes. You call him and tell him you want to see him.
You mean I should go to his house?
Yes.
Ah. Steve.
Trust me. I'll watch your back. Call him tomorrow.
Hello.
Hello, Oladuni. Where are you? Yeah, I'm listening.
Mo wà nílé. Jọ, ṣó wà around?
Oh, I'm very much around.
Okay, jọ, ṣé mo lè rí ẹ ní 10 a.m. nílé ẹ láàárọ̀ ọ̀la?
Okay. Why not tomorrow then? All right, 10 a.m. is fine.
Oh, ó fi pé Mark ò ní mọ orí èèyàn tó jẹ́ àbí?
How do you mean?
I think you are fake. Yeah.
No, I still don't get you.
Oh, sorry. Check your bag. So, smile. This way. Just smile. Smile. Let's go. Ta ló sọ fún pé ó ń bọ̀ nbí?
Mi sọ fún anybody.
Okay. Kí ló ṣẹlẹ̀ sí ẹ lọ́jọ́ yẹn tó fi wà báyẹn? Is there something you know that you're not supposed to know?
Honestly, nothing. I don't know what came over me. Maybe over anxiety pé Mark fún mi lórúkà. Òun ló jẹ́ kí n react bẹ́ẹ̀ yẹn.
Laduni. Laduni. You answer me when I talk to you. More than anything in the world, ìwọ ni mo loved you. The only woman tí mo love. Now you betrayed my trust. You betray me. Kí ló mọ̀ ń pa movement mi?
I swear to God.
You swear to God.
Nothing.
You swear to God. Guys, excuse me while I talk to her.
Move. If you try to move, I blow your head.
Stay where you are.
If you try to be smart, you are dead.
Now move.
And you, follow.
Move!
Follow. If you try anything, I blow you.
Gently, guys. Gently, guys.
Sorry, relax, yeah? Relax. Lady, you are in a safe hand now. Can you just stand up gently?
Yes, yes.
Yeah, after them, somebody will untie you outside.
Yes, sir.
After them, just go gently. Gently, gently.
Now, are you ready to talk now?
Yes.
Kí ló mọ̀ nípa ikú Mrs. Aládéjọbí?
Mark ló sọ fún wa wípé Mrs. Aládéjọbí jẹ́ threat so. Ó dẹ̀ ní ká bá òun take care. A dẹ̀ ní choice and to do the job for him.
In other words, torí Mark lè ṣe pa Mrs. Aládéjọbí.
Bẹ́ẹ̀ni.
Can you say this tí Mark bá wà bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Since you say you can say that if Mark is around, consider yourself a half free man.
Ọ̀pọ̀lọpọ̀ mi ò mọ nǹkan tẹ́ ní kí n kọ́ exactly. Ṣùgbọ́n Ọládùnní, ìwọ ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ó ò jẹ̀bi mi o. In any ways, èmi mo jẹ̀bi ẹ. Ẹ̀bi ẹ tí mo dẹ̀ jẹ́ wà deliberate. Màmá ẹ ló ṣokùnfà àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Ìgbà tí mo tẹ̀lé lọ sílé yín fún ìgbà àkọ́kọ́, èmi àti màmá ẹ̀ ríra torí a ti mọra wa dáadáa tẹ́lẹ̀.
Yes, yes. This is Mark.
Yes, ma'am.
Ọláòṣèbìkan. Òun ni mo sọ fún yín wípé Ọlọ́run lò fún mi ní ọwọ́ àwọn bad girls tí wọ́n fẹ́ attack me the other time.
Wow, Mark, ó mà ṣe.
Ọlọ́run ló ṣe mà.
Ká ní kí n ṣe irú ẹ̀ tọ́lọ́run bá mi rán sí, kí ni bá máa sọ lé ní báyìí? Ọlọ́run á wà pẹ̀lú wọn náà o.
Àmín, mọ́mí.
I really appreciate it.
Yes, ma'am.
Ah, that reminds me. Jọ, mo fẹ́ fi nǹkan kan hàn ọmọ yìí nínú ilé. Mi fẹ́ gbàgbé.
No problem.
Ah, ní pẹ́ rárá jọ. Ó yá.
Yes, ma'am.
Ìwọ dà bọ́ síbí. Okay, yeah. Tell me, what Is the relationship between you and Mark?
Mommy, I told you it's just a friend.
Just a friend. Kí wàá ní gbogbo?
Mark ti ask me out. And I think I like him.
Like? No, you can't like him. You can't like him. Yes.
Mommy, stop. Is that a joke? Mommy, kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Shh. Má bí mi ní pé kí ló dé. Ah. I was more than 25 years when I gave birth to you. So tọmọdé bá ń gégi nígbó, àgbà mọ̀ bí tó fẹ́ wó sí.
Mommy, are you for real? Mommy, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? What is behind this?
Mi ì dẹ̀ fẹ́ kó rí lójú ẹ̀ pé mo ti bá ẹ wí. So give me a smile. Be a good girl. Give me a smile. Yes. Where's the smile? Where? Ah, my dear. Pẹ̀lẹ́ jọ̀ọ́, ṣé I take time ẹ̀?
Oh, no problem. No problem. I'm fine.
Má dá mi lóhùn. Bad habit. Ó yẹ kí n ti béèrè pé kí ló fẹ́ jẹ kó tó di pé mo wọlé lọ. So, kí ni ká fi ṣe ẹ́ lálejò?
Mommy, ẹ má bother ma.
Ah, jẹ́ kí n bother.
Okay. Shawarma ló máa ń wù mí jẹ ma.
Shawarma. Well, o rò pé o lè surprise me, I will surprise you too. My dear, ṣé bó mọ bí ta ti ń get shawarma ń bẹ̀ yẹn?
Mommy.
Ó yá, sáré bá mi get ẹ̀ fún.
Thank you, ma'am.
All right, mommy. Baby.
Yes, baby.
Mommy, miss me, okay?
Yeah.
I'll be back soon.
Táì máa ti lọ ọmọ ẹ̀ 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 ò ṣe mí. How did you get to my daughter?
That is not important now.
Well, whatever it is that is between you and my daughter, I want it to stop right now. Mark, read my lips. I don't want you to have anything to do with my daughter. Not with a criminal like you.
Did you just call me a criminal? Did you say that? How? Why? Why? Teapot mama sọ fún kettle black. Just how?
Mark, my daughter Oladuni is so precious to me.
And she is precious to me too. I love her. And I'll take her. Whatever it takes.
Then the battle line is drawn.
I am very sure you do not want to say that. No, you're just joking. I'll take my shawarma outside.
Stop. I don't want Oladuni to know about this. So sit down.
Okay, let's play. So, báwo ni business?
Business is fine.
Ọ̀daràn ni màmá ẹ̀. Ìkà gidi ni wọ́n. In fact, màmá ẹ̀ ló kó mi sínú yọ́yọ́ tí mo wà yìí. Torí màmá ẹ̀ ló rán mi kí n lọ pa bàbá ẹ̀. Ìgbà tí màmá ẹ̀ gbọ́ pé bàbá ẹ̀ ti bí ọmọkùnrin síta, wọn ò dẹ̀ fẹ́ kí ọmọkùnrin wa jogún wàhálà táwọn àti bàbá ẹ̀ ti ṣe látijọ́ ìwà. Torí ẹ̀ náà ṣe rán mi kí n lọ pa bàbá ẹ̀. Mo execute ẹ̀. I killed the man that eventually turned out to be your father. Ìgbà tí màmá ẹ̀ rán iṣẹ́ jáde ńjọ́ yẹn, wọ́n threaten mi nítorí pé Ẹ̀rù ń bà wọ́n pé tó bá súnmọ́ mi jù báyìí lọ, àṣírí ikú bàbá ẹ̀ máa tú sí ẹ lọ́wọ́. Mo mọ màmá ẹ̀ dáadáa o. Mo mọ màmá ẹ̀, mo mọ̀ wọ́n gidigidi. Mo mọ̀ pé ìka èèyàn ni. Mo wá rántí ọ̀rọ̀ àwọn àgbà tó sọ pé ẹni yára lògùn gbé. Wọ́n dẹ́ni tíyàn bá mọ ṣí jẹ, á mọ tójú ẹ̀ yọ. Tójú ẹ̀ tí màmá ẹ̀ ò mọ yọ ẹ̀, òun ló di ìwọ tí mo fún wọn jẹ. Ọládùnní, gbogbo àwọn tí wọ́n àtàkẹ́ kì í ṣe lásán o. Lọ rí pé èrè ìwà ẹ̀ṣẹ̀ màmá ẹ̀ òun ló jẹ́. Àwọn Yorùbá ṣáà ní àgbà tó rúfọ́ ọkà, ọmọ ẹ̀ á jẹ́ ń bẹ̀. Ọládùnní, òpùrọ́ ni mí, apààyàn ni mí, àfìwàpamọ́ ni mí. Ṣùgbọ́n ohun kọ́kọ́ tó jẹ́ òtítọ́ lára mi, it's your love. Ọládùnní, mo nífẹ̀ẹ́ gan. From the depth of my heart, I truly love you. You're such a pure, innocent young woman. And if I have the opportunity to love again, I'll choose you. I am sorry. I'm so sorry.
Mark, can you put all this into writing, please?
Ọ̀gá ọlọ́pàá, I saw you taped everything that I said. Àwọn ń dùn mí lè kàn kankan mọ́.
And shut up! Thank you very much, Inspector. Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tá a máa ṣe ń sìn?
From my own end, tiwa ni pé ká gbé lọ sílé ẹjọ́, then court ló kù ló máa decide nǹkan tí ó bá ṣẹlẹ̀, bóyá ó jẹ̀bi o, bóyá kò jẹ̀bi o, ìyẹn dẹ̀ kù sí ọwọ́ court. Return him to the cell, please.
All right, sir.
Dunni, I am sorry.